Tọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Gbogbo ẹ̀yin ènìyàn mi, mo kí wa. Àṣírí ti tú o. Àṣírí ti tú. Mo fẹ́ kí ẹ wá wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ wá gbọ́ gudugbẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ jábọ́ lẹ́nu bàbá mi Evangelist lórí ọ̀rọ̀ ọba Àwùjalẹ̀ tó wàjà, ọba tó kú lánàá. Àṣírí ti tú o. Àṣé àwọn oníṣẹ̀ṣe wọ́n gbowó ni, àwọn oníṣẹ̀ṣe Ìjẹ̀bú Òde. Ọ̀rọ̀ ti wú síta, 25 million òun làwọn oníṣẹ̀ṣe Ìjẹ̀bú Òde gbà o. Òun ni kò jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Wọ́n ti jẹ́ dòdò, wọn ò lè sọ òdodo. Òun ló fa tí kẹ́kẹ́ fi pamọ́ àti ọ̀rọ̀ wọn lẹ́nu. Ṣé mọ̀ pé mo mú fọ́nrán wá níjọ́ kìíní àná nígbà tí bàbá yìí ń sọ̀rọ̀ pé àwọn Ìjẹ̀bú Òde á gba àlejò? Wọ́n ti gba àlejò evangelist o. Àṣírí ọ̀rọ̀ dẹ̀ ti tú. Àṣírí ọ̀rọ̀ ti tú o. Mo wá fẹ́ kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ tó rẹ ẹnu onípọ̀n báyìí la ti ń gbọ́ pọ̀n. Ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mo ta. Ọ̀rọ̀ ń bẹ ń bí báyìí. Ọ̀rọ̀ ń bẹ ń bí báyìí. Ẹ jẹ́ ká lọ sí ọ̀hún ká lọ gbọ́.
₦25 million tó ní ṣẹ̀ṣẹ̀ gbà níjẹ̀bú Òde, báwo ló ṣe jẹ́? Bọ́ bá jẹ́ pé rọ́ ni, ẹ bọ́ síta, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí ₦25 million, owó tí ẹ gbà lọ́wọ́ ìdílé ọba Adétọ̀nà. Ẹ jáde, ẹ sọ̀rọ̀, ayé fẹ́ gbọ́ látẹnu yín. Olódùmarè ọba ọ̀run, ìbà rẹ, ọba tàná tèní, ọba títí ayé àìnípẹ̀kun. Mo kí wa pé a kú àkókò yìí, gbogbo ibikíbi tí a bá ti ní àǹfààní láti máa wo èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín ni Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Ẹ rí i pé ńgbà tí mo fẹ́ sọ̀rọ̀, ẹ̀rín tẹnu mi jáde. Tí nǹkan bá ti ju ẹkún lọ, àfi kí èèyàn fi ẹ̀rín kó fi pẹ̀kun rẹ̀. Ọ̀rọ̀ tó bá ti jẹkún lọ, ẹ̀rín là fi rín. Níjẹ̀bú Òde, ẹ rí i pé gbogbo ẹ ó ti wálẹ̀ pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ níjẹ̀bú Òde tí gbogbo ayé ń gbára ta. Ẹ rí i pé gbogbo ẹ̀ ti ń wálẹ̀. Kò sí tó lé láyé tí ò ní dẹ̀, torí pé ààrò ò ní gbóná kọ́mọ́ tutù. Gbogbo ẹni tó jí akọni lọ́jọ́ ìní, àtàná ni wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn tí ó sì tó jí akọni lọ́la, gbogbo wọn náà tó ń múra ṣiṣẹ́ báyìí o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, òwe tí màá fi jẹ́ kí ó síwájú ọ̀rọ̀ náà ni pé ẹni tó bá jọmọ ìyá ẹni, bí èèyàn bá gbá ojú ẹ̀, ọba kan ẹni ò ní bẹ̀rù ẹni. Ọmọ ìyá méjì tí wọ́n bá wọnú ilé, tí wọ́n bá lejú jáde, òtítọ́ òkodoro ọ̀rọ̀ ni wọ́n bára wọn sọ. Tọmọ ìyá méjì bá wọnú ilé tí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ pẹ́rìn ní arìn jáde, a jẹ́ pé ìsọ̀rọ̀ tí wọ́n sọ lọ́jọ́ náà, òtítọ́ tí ń bẹ nínú rẹ̀ ò tó nǹkan. Eléyìí òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ mi ó ṣe gbì lérí àwa oníṣẹ̀ṣe Ìjẹ̀bú Òde. Bá a pè lóṣùgbó, bá a pè lógbóni, bá a pè lọ́dẹ, bá a pè lélẹ́gún, bá a pè lálágẹmọ, bá a pè lólórìṣà alá, bá a pè ní Yewa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kódà bá a pè ní Olúwéré, gbogbo tí ìbá wulẹ̀ kọjá pé bẹ́ẹ̀ làwa dì mú, ibẹ̀ lọ́nà gbàgbọ́ wa, ibẹ̀ lọ́nà ṣẹṣẹ wa. Àwa ni mo fẹ́ bá lọ́rọ̀. Ó ti tó bí ọjọ́ méjì mẹ́ta tó yẹ kí n ti sọ̀rọ̀. Mo lóyún rẹ̀, ṣùgbọ́n mo ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rọ̀ láti sọ. Mo wá rò pé ká ní mo bá ti kánjú ọ̀rọ̀ ni, ó ṣeéṣe kéèyàn tó kọ́rọ̀ èèyàn jẹ. Bí ẹ bá gbàgbé, lórí afẹ́fẹ́ ni mo ti dágbére fún gbogbo ayé. Mo ní mo fẹ́ délùú Ìjẹ̀bú Òde níbi ọ̀rọ̀ Tí gbogbo oníkálukú ti ń gbára ta sí, tó ní kálukú tí wọ́n ń ṣe tágbára wọn ká, ẹni tí agbára rẹ̀ tí ò tiẹ̀ gbé kó pe ẹnìkan kan kó sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, wọ́n sì ń pèèyàn, kódà wọ́n ń gbààyàn nímọ̀ràn nínú ilé sínú ilé. A dúpẹ́ lọ́wọ́ àjọ International Council for Ifa Religion, ìgbìyànjú wọn. Ẹ jẹ́ ẹ̀yìn ọfà káyìn oró, káyìn ẹni tó ta fàdọ́dọ̀ ẹranko tá a fi rẹ́ran jẹ. A lè ráwọn ènìyàn tí wọ́n sọ pé kì í ṣe ìrìn àjò yìí lọ́kàn, ìyẹn ohun tí àjọ Ifá International Council for Ifa Religion tí wọ́n ń ṣe, torí pé wọ́n gbìyànjú láti gbé ìdílé ọba Àwùjalẹ̀, wọ́n gbére ilé ẹjọ́, wọ́n fún wọn níwèé ìpẹ̀jọ́, wọ́n sì gbé ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ àṣẹ ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n fún wọn níwèé ìpẹ̀jọ́ nítorí àwọn ìrìn àjò kùdìẹ̀kudiẹ tí ò bójú mu, tí ò bá sà mu, tí ò bẹ́sìn mu, tí ò bá ṣe wa mu tó ṣẹlẹ̀ níjẹ̀bú Òde. Ayé wa ń retí káwọn oníṣẹ̀ṣe Ìjẹ̀bú Òde kí wọ́n jáde bọ́ síta, kí wọ́n sọ̀rọ̀ bí sùn ṣe kú, bí ọ̀bẹ ṣe bù ú. Ààrẹ nìkan kan kọ́ sọ̀rọ̀ o. Kàkà tẹ́ fi sọ̀rọ̀, irú lẹ̀ ń sọ. A ní ẹ wíru, ẹ̀ ń wíru. Àkókò ìkọ́lẹ́ mọ̀ ṣàpẹẹrẹ tàbí ṣàlàyé tó ní ṣe pẹ̀lú ìrókò olúwere fún wa níjẹ̀bú Òde. Kì í ṣàkókò yìí. Èyí tí ń bẹ nílẹ̀ ló yẹ ká yanjú, èyí tí ń bẹ nílẹ̀ ló yẹ ká sọ̀rọ̀ rẹ̀. Àkókò ilẹ̀ wá sẹ̀ ń jáde, igi ìrókò yìí o níjẹ̀bú Òde, ọba kì í rí, torí pé bàbá yanjú ẹ̀, igi wọn di gígé ńjọ́ kan. Ẹbọra tí ń bẹ nínú rẹ̀, òòṣà tí ń bẹ nínú rẹ̀ yóò sì rí ilẹ̀ ẹbùnmí. Imú náà láàmú yín pé kò lè ṣeé ṣe láéláé. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n ti gé tà fura, ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n ti gé bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé hílà hílo ìdààmú kò ní wọ́n ẹ̀ wí, gbogbo ayé ṣe ń dààmú ká ni. Gbogbo ayé tá lọ́kàn rẹ̀ balẹ̀. Pásítọ̀ kan àbí wòlíì lápẹ́ kan ó jáde, olórìṣà tí wọ́n ń bọ̀ yìí, ó ní níjọ́ tí wọ́n ti ń bọ̀ rìṣà yìí, ó ní kíni tó ṣe fún wọn? Ọmọ àlè atókùmọ̀kú ń bó sì jẹ́ pé oko màálù ìní fi báyà rẹ̀ sùn ló fi ń sọ bẹ́ẹ̀. Ìwọ tó sọ pé kí lòrìṣà ṣe lọ́jọ́ tí wọ́n ti ń bọ́, kí ló kọ̀ dílé yín? Sọ̀tán lé bàbá rẹ fún wa, kátàrà rẹ máa ṣàlàyé òòṣà àti tó òòṣà ṣe fún yín. Ọmọ ṣe o, ohun tá a bí wọn mọ́ kì í wù wọ́n. Ifá ní tẹni ẹlẹ́ni ni máa yá wọn lára. Tẹni ẹlẹ́ni náà lẹ gbọ́kànlé tó báyìí, òun lẹ gbójúlé tó báyìí. Ẹ jẹ́ ká rántí pé ogun tí àwọn ìran wọ̀nyí tí wọ́n fẹ́ bá wa jà ní 1844 tí wọ́n gbìyànjú nígbà náà tí wọ́n borí àwọn bàbá wa, ìní wọ́n tún fẹ́ kó wa o. Gbogbo wa ló yẹ pé téèyàn bá fẹ́ pa ìran kan run, ẹ gbìyànjú láti pa àṣà wọn, ẹ pa ìṣe wọn, ẹ gba agbára wọn. Wọn ò gba agbára lọ́wọ́ wa pẹ̀lú ìjà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kùsù báyìí ni wọ́n fi ń gbà á. Wọ́n gbèdé, wọ́n ní ìwé mímọ́ ni, wọ́n ní ọ̀la bà wọ́n, àṣà bà wọ́n tí ń bẹ nínú rẹ̀ àṣojú tí a lọ. Wọ́n fún wa ní àwọn ìlànà àtẹ̀lé lóríṣiríṣi. Wọ́n ní apalà rẹ̀ ká má kọlà mọ́. Ayé bẹ̀rẹ̀ sí ní gbé kápẹ́ ọ̀làjú ni ọ̀làjú ni ọ̀làjú. Ẹni tí ọ̀kọlà sẹ́ẹ̀kẹ́, wọ́n máa ń kọlà síkùn àtàwọn bòmíì náà yàtọ̀ fún làbẹ́. Wọ́n wá fún wa nínú àwọn ìlànà, wọ́n ní ká máa dárun sí pé ìwọ̀n lọ́wọ́ súnà. Kò sí nǹkan kan mìíràn tí wọ́n fẹ́ mú jáde nínú rẹ̀ pé torí pé tá a bá ń dárun gbọ̀n sí, àní mọmọ ọkọ yàtọ̀ fọ́mọ àlè, gbogbo apáta ti papọ̀, irùngbọ̀n wa bá ṣe máa kó kárè. Ṣé nígbà tí irun bá kún ẹ̀kẹ́, ṣé lẹ́tì ẹ̀mọ̀ pé lágbájá àti làkàṣègbè yìí wọ́n èso ọmọ ìran kan náà? Àwọn ìlànà tí wọ́n ń fún wa, ibẹ̀ ńkọ́ ni mo fẹ́ lọ, bí kìí ṣe lórí tí ń jí awo nílùú Ìjẹ̀bú Òde. Arábìnrin ni akọni nínú àwọn obìnrin Òrìṣàtọ́lá, ìyá mi dáadáa, ó ní àwọ̀ obìnrin lára ni. Ẹ̀mí tí ń gbénú ẹ̀, ẹ̀mí tí ń sọ̀rọ̀ lákòókò ìgbà tí ń sọ, ẹ̀mí ọkùnrin ni. Irúnmọlẹ̀ ní gbára rẹ̀ fọ̀hún. Wọ́n sọ̀rọ̀ ₦25 million pé àwọn oníṣẹ̀ṣe Ìjẹ̀bú Òde pé wọ́n gba ₦25 million. Ọ̀pọ̀lọpọ̀ wa ń sọ pé rọ́ ni. Ẹlòmíràn sọ pé láyéláyé wọn lè gbà. Ọjọ́ gàtẹ́ kọjọ gàtẹ́, ṣé kò fẹsẹ̀ méjèèjì sí ọ̀wá náà fi tilẹ̀ báyìí? Gbogbo ayé ní sọ pé ṣé kò sóògùn mọ́ ni? Ṣé kò tiẹ̀ wá ságbára mọ́ nílẹ̀ kóòtù òjíire? Àságbára ń bẹ. Àwọn ẹlẹ́tẹ̀ ènìyàn tí agbára ń gbé pẹ̀lú wọn ni òjè kágbára ọ jẹ́ mọ́. Ifá ní kúkúǹdùkú abẹ́wé gẹ̀rú gẹ̀rú, ọ̀pọ̀lọpọ̀ oògùn abigúnmọ́ gàlè gàlè. Ó ní bẹ́yàn bá lọ́pọ̀ oògùn tó bá ti ní èké, ó ní kò lè jẹ́. Bó o lẹ́sẹ̀ fẹ́ pètà títa ó jẹ́, ọ̀nà wo lẹ fẹ́ gbà pètà títa ó fi jẹ́ nígbà tẹ́ gba ₦25 million? Bẹ́ẹ̀ bá gba ₦25 million, ẹ jáde bọ́ọ̀ta, ẹ sọ̀rọ̀. Gbogbo oníṣẹ̀ṣe níjẹ̀bú Òde, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Gbogbo àwọn tàná tó gbèlúró tí lò fi bàjẹ́, tí ó fi di ntẹ́yìn ń dé bá táwa ń dé bá wọn mẹ́tàn mọ́ o nílùú Ìjẹ̀bú Òde. Ọ̀rọ̀ ₦25 million, báwo ló ṣe jẹ́? Bá a bá sọ, tá a bá dákẹ́, tí tara wa bá bá wa dákẹ́, tẹ́ ẹ̀ bọ́ síta kẹ́ ẹ sọ̀rọ̀ pé lórí ìrìn àjò báyìí, ẹ fẹ̀mí yín búra, ẹnìkankan ò gbowó, tẹ́ ẹ̀ sì sọ̀rọ̀, yóò dìtàn. Bẹ́ẹ̀ yọ̀bá mọ̀ pé yóò dìtàn, yóò dìtàn, yóò dìtàn. Ẹ rántí pé bí wọ́n bá lọ, bí wọ́n bá bọ̀, bí wọ́n bá kìyìn níjẹ̀bú Òde ní ọmọ alágẹmọ 16, wọn kì í pẹ̀lú oníkùránì 16 o, wọn kì í pẹ̀lú oníbíbélì oní 16 o. Ọmọ alágẹmọ 16 ni wọ́n fi máa ń kì í. Bí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ nínú ìlú, ṣé bẹ́ẹ̀ ni aláwòrò, ṣé bó ní tẹ́rò fún, ṣé bí nǹkan kan lẹ dúró tì, ṣé bí nǹkan kan lẹ fi ń jí awo níbẹ̀, ṣé bí nǹkan kan lẹ fi ń jí àgbà níbẹ̀, ṣé bí nǹkan kan lẹ gbójúlé ńbẹ̀, ṣé bí nǹkan kan lẹ fọkàn tẹ̀ ńbẹ̀? Gbogbo tẹ́ ẹ gbójúlé, tẹ́ ẹ fọkàn tẹ̀ láti bọ́lọ́hun sọ̀rọ̀, láti sọ ẹ̀dùn ọkàn yín pé ìtìjú dé, lọ́jọ́ tí tìjú bá dé, bí ẹnikẹ́ni ilẹ̀ ńlanu kí lè ó sì gbé èèyàn mi ni. Ẹ rọ́rọ̀ kankan sọ. Wọ́n sìnkú ọba Àwùjalẹ̀ nígbà tẹ́ gba ₦25 million, ó sì ṣe mọ́tí abálájọ lára wa. Mi ò sọ pé lára yín, abálájọ lára wa tí wọ́n fi máa ń sọ pé n tí ń jẹ́ oníṣẹ̀ṣe, olòṣì ni wọ́n, aláìríṣe ni wọ́n, ọ̀lẹ ni wọ́n, wọ̀bìà ni wọ́n, ìkà ni wọ́n. Èèyàn ò ní gbowó eléyìí òkìrú ẹni bí ọmọ jẹ̀ka ìkà lẹni ọba gbowó bẹ́ẹ̀. Èèyàn ò ní gbarú owó bẹ́ẹ̀ kírú ẹni bẹ́ẹ̀ ká sọ pé ó níwà o. Aláìníwà ni, oníjìbìtì ni. ₦25 million tó ní ṣẹ̀ṣẹ̀ gbà níjẹ̀bú Òde, báwo ló ṣe jẹ́? Bọ́ bá jẹ́ pé rọ́ ni, ẹ bọ́ síta, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí ₦25 million, owó tí ẹ gbà lọ́wọ́ ìdílé ọba Adétọ̀nà. Ẹ jáde, ẹ sọ̀rọ̀, ayé fẹ́ gbọ́ látẹnu yín. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ní iye ọmọ ènìyàn ṣe bọ́ láwọn ènìyàn àwọn tó jáwo tí mò ń bá sọ̀rọ̀ kó tó di pé mo gbéra tí mo wá sílùú Ìjẹ̀bú Òde. Mo délùú Ìjẹ̀bú Òde, àwọn èèyàn sì ń bẹ̀rù láti sọ̀rọ̀. Fọ́múlà tí wọ́n gbélé mi lọ́wọ́, ká ní mo bá sọ sórí afẹ́fẹ́ lẹ́nìí yìí, máa sọ pé ìsọ bẹ́ẹ̀ mọ́. Ìjẹ́ mọ́ tí wọ́n sọ? Àwọn tí wọ́n lọ síbi òkú ọba Àwùjalẹ̀ tí wọ́n pe àwọn olólùgbò ni, báwo ló ṣe jẹ́? Wọ́n nígbà tí ọba kú, ìjókòó wáyé, ṣùgbọ́n àwọn ò ríṣẹ́, àwọn ò róńṣẹ́. Ẹni tó jó lórí àwọn wá sọ fáwọn pé àwọn ò gbọ́dọ̀ lọ. Àwọn wá ní rárá o, àwọn ní láti débẹ̀.
Pé ìwọ̀nba àwọn táwọn lágídí pé àwọn ò débẹ̀, torí pé òkìkí ti gba gbogbo ìlú pé bí oníṣẹ̀ṣe kan bá débi òkú Àwùjalẹ̀, sọ́jà ni wọ́n fi gbé, ìyà ní ọjọ́ onítọ̀hún, àbùkù ní ọkùn onítọ̀hún. Àwọn táwọn wá lágídí làwọn sọ pé àwọn ò débẹ̀, sọ́jà, ọlọ́pàá tí ó bá na àwọn níbi òkú Àwùjalẹ̀, àwọn fẹ́ débẹ̀. Ẹ̀ ń gbẹ́ wá débẹ̀ ṣe wá gba yìí. Kódà gbẹ̀yàn bá kàn débi òkú Àwùjalẹ̀ lásán, tó bá dúró tọ́, wọn ò ní sọ fún ẹni bẹ́ẹ̀ pé kó sún ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ ògbè ẹ̀gbọ́n tí fásọ ni ó ní ìṣẹ́ tó ń tẹ̀gbin, ìyà tó ń tarò kàn. Ó ní bí wọ́n bá bùrìbùrì tí wọ́n bá wá bá ojú ìṣẹ́wọ̀lú, ìgbàkigbà ni wọ́n fi máa fún wọn lómi mu. Àdìbá fún ni ní kú ni eléyìí tí ń sáwó lọ sí òde wéré ilé ìrí àrí ọlá rúbọ, ìrí àrí ọlá kí ọ, ìrí àrí ọlá lé ọ, awokọ́ mọ̀mọ́ ṣe ráròdùn. Wọ́n ń sàwokọ́ mọ̀mọ́ ṣe ráròdùn, awokọ́ mọ̀mọ́ ṣe ráròdùn. Ìrí àrí ọ ìlà rúbọ o, ìlà ṣe rúbọ o, awokọ́ mọ̀mọ́ ṣe ráròdùn o. Ìyàwó Òsátọ́lá Abímbọ́lá ó gbé fọ́nrán ohùn yẹn jáde níbi tí ẹni yẹn ti ń sọ̀rọ̀ pé bàbá oníṣẹ̀ṣe ti ń sọ̀rọ̀, ọjà ní ń ta, mùsùlùmí ti ń sọ̀rọ̀, ọjà ní ń ta, Christian ti ń sọ̀rọ̀, ọjà ní ń ta. Ṣé lẹ́yìn ìgbà táwọn oníṣẹ̀ṣe gba ₦25 million, kí ni wọ́n tó wá ṣe níbi òkú Àwùjalẹ̀? Àwọn oníṣẹ̀ṣe nílùú Ìjẹ̀bú Òde, wọ́n gba ₦25 million nítorí kí ọba Adétọ̀nà Síkírù Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú kó lè bá àlálẹ́ lọ́dọ̀ àwọn mùsùlùmí tá àti ìmọ̀ bóyá yọ lálẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ àwọn abarúmọlẹ̀, lọ́dọ̀ àwọn baba ńlá rẹ̀. Wọ́n wá gba owó nítorí káwọn má bàa ṣe lálẹ́ ọ̀nà alẹ́ ọ̀nà. Ẹ̀rí pẹ́ sí ọ̀hún pọ̀, ẹ̀rí pé ìtìjú ọ̀hún pọ̀, ojú ti ara alẹ́, ojú ti ara oko. Lọ́jọ́ tí kábíyèsí kú, ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ni ẹ̀dẹ́ sínú ìlú wọn rẹ́ ni pè wọ́n. Kẹ́ ẹ tó pè, ayé ti pé, ṣùgbọ́n ẹ̀ pé ayé sókù ọba ṣe é dá sí ni. Àwọn oníṣẹ̀ṣe nílùú Ìjẹ̀bú Òde, bí ẹ bá jáde kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ₦25 million pé, ah, ọ̀rọ̀ yìí irọ́ ni o, ọ̀rọ̀ yìí òtítọ́ ni o, bọ́ bá jẹ́ òótọ́ ń bolẹ̀ ẹ kó sí, ẹ pín àwa náà ń tíya àbí níjọ́ ọ̀run sáyadé ẹnìkan kọ́ sáyalù ṣé bí gbogbo ní. A sì tún bá rúmọlẹ̀ ládéhùn, a tún báyé ládéhùn pé à ń bọ̀ wá sílùú Ìjẹ̀bú Òde. Mo délùú Ìjẹ̀bú Òde, mi ọ̀rẹ́ ni jáde sí mi o. Èèyàn ni mo pè tí mo fi dọ́hùn. Ṣe bí ńlá wo ni mo yálé awo ìṣègùn ìní ọmọ yálé àwọn ìṣègùn. Nígbà wá délùú Ìjẹ̀bú Òde, ń bo la rí yà sí? Mo yà yà sóòtẹ́, wọ́n pè mí, ìyẹn lè tura, wọ́n pè mí, wọ́n pè mí, ilẹ̀ tún mọ́, mo tún pè pè pè. Bẹ́lẹ̀ bá ní ara ọmọ òun lọ́wọ́rọ́, tọ̀hún aníyàwó òun yàgbẹ́, òmí àlóhùn sáré lọ ibì kan ni èé nínú Ìjẹ̀bú Òde. Mo wá jókòó, mo gbọ́wọ́lé ẹ̀rẹ̀kẹ́ mi báyìí pé níjẹ̀bú Òde kò dáa. Ká ní bẹ́ẹ̀ lọ́ bá rí, ká ní bẹ́ẹ̀ lọ́ bá rí, tẹ́ ẹ bá gba ₦25 million, kò dáa o. Ègún ayérayé ni, èpè ayérayé ni, ìdààmú ayérayé ni, wàhálà ayérayé ni. Ẹ sì ṣe dáadáa. Ṣé báyìí náà ń bàbá wa, ẹ̀yin náà lágbójúlé àjòjì onígàdà kó gògò. Kí ló ẹni bí ọ̀fẹ́ rẹ̀ wọ̀lú Ìjẹ̀bú Òde, omi látẹ̀ ká tó tẹ̀yìn rin ọ̀dà. Nígbà táwọn Ifá International Council of Ifá Religion tí wọ́n gbé kìíní kejì tí wọ́n gbé wọn relé ẹjọ́, ṣé wọn ò ní nílò yín ni? Tí kì bá jẹ́ pé tìṣẹ̀ṣe tí wọ́n ń gbìyànjú láti dáàbòbò fún pé kó má bàjẹ́, tó ní kálukú wa náà fi ń jáde. Ẹlòmíì lè sọ pé sọmọ Ìjẹ̀bú Òde ni tó fi amúra kankan kan báyìí. Ìjẹ̀bú Òde ni mí, Ìjẹ̀bú Igbó ni mí, Ìbàdàn ni mí, Òdo Ògbólú ni mí, Ẹ̀pẹ́ ni mí, Èkó ni mí. Ọmọ àlèyàn yóò mọ̀wó sí báyìí ní ó fi mọ júwe lé bàbá ẹ̀. Ìjẹ̀bú ò gbọ́dọ̀ bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan tiwa náà sì ní bàjẹ́. Ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura.
Bá a bá dúró tọ́ lórí tá a sọ pá ń ṣe, ìtìjú tó dé kìí ṣẹ̀yin nìkan ló dé bá o. Ojú ti ìṣẹ̀ṣe o, àbùkù kàn ṣẹ̀ṣe. Àsáwọn kan ti gbowó nítorí ìtìjú, ẹ sì fi jẹun àbí ẹ lẹ́mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ pẹ̀rọ bọ̀rọ̀kọ olúwere. Wọ́n sọ̀rọ̀ ẹ̀dán, ẹnìkan kan sọ̀rọ̀ lórí ẹ̀ pé tòótọ́ ni tàbí rọ́. Ẹ̀yin náà ni wọ́n sì tó ké sí pé kẹ́ wá bá ọba tí wọ́n bá tó bọ́ sórí àpèrè, pé kẹ́ wá bá lògbà. Ẹ̀yin náà lẹ́mọ̀ sójú ayé lẹ́yìn tẹ́ ẹ bá tàná lògbà tẹ́ ẹ rí ṣe. À ń béèrè ní o. Ifá ní ayé le, ayèlé, òyèlè, ìyélè, adífáfún Ọ̀rúnmìlà òpìtàn níjọ́ tọ́rọ̀ òye baba mọ́ kò yé wa ni ẹ láyé wa. Ọ̀rọ̀ ₦25 million, báwo ló ṣe jẹ́? Ta ló gbà á? Àwọn wo ló pín? Àwọn wo ló ná? Èló lẹ́nà kù? Ojú tí oníṣẹ̀ṣe pọ̀ lágbàáyé ní gbogbo ayé sọ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ẹni tàná ṣe bí wọ́n ṣe sẹ́nu àwọn oníṣẹ̀ṣe níjẹ̀bú Òde. Ẹja sọ̀rọ̀, mo mẹ́nu dúró báyìí ná. Èyí tó sèmí o, tọrọ ń ọ̀bà lójú, èyí tó sèmí o. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀ yìí ń bẹ̀.
Sórí ètò ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ṣe gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn? Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá ẹ̀, ó sọ gúdúgbẹ̀ ọ̀rọ̀. Gbogbo wọn everywhere wá pa lọ́lọ́ lọ́lọ́, a ò gbọ́ nǹkan kan. Ṣé irú ọ̀rọ̀ bẹ́lẹ̀ ilẹ̀ yẹn ń dákẹ́ sí? Irú nǹkan tó wà nílẹ̀ ni wọ́n ń dákẹ́ sí. Àṣé nǹkan ló ń bẹ ń bẹ̀? Àṣé nǹkan ló ń bẹ lẹ́yìn ọ̀fà tó ju òjé lọ? Ọmọ Yorùbá. Owó, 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 owó yìí náà ni a ti fi bà gbogbo nǹkan jẹ́. Ah, ẹ ṣàtúnṣe. Tí wọ́n bá fẹ́ jọba, wọ́n á rìn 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 rìn, wọ́n á gbé fẹ́ni tó yẹ kó gbé fún. Wọ́n á ba gbogbo ẹ̀jẹ̀ àwọn afọbajẹ́. Ẹ̀yin oníṣẹ̀ṣe, kí ló dé? Ẹ̀yin àwọn oníṣẹ̀ṣe ò ń ṣe bẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kí ló wá dé tẹ bà nǹkan jẹ́ nítorí owó? Kí ló dé tẹ bà nǹkan jẹ́? Ẹ fún àwọn èèyàn lọ́rọ̀ sọ. Òun ló fa àwọn oníyà ẹlẹ́sìn Islam wọ́n á bẹ̀rẹ̀ sí í rèsì apá. Níbo ni pọ̀rípọ̀ gbá ìyáláyà wọn? Ibo ni wọ́n ti lè ga apá nílẹ̀ Yorùbá? Tí bá ń ṣe ẹ̀yin tó fún wọn láyé jẹ. Ẹ wá jẹ́ kó ba gbogbo nǹkan àṣà wa jẹ́. Àṣà wa ń parun lọ. Ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Tí wọ́n bá fẹ́ mú ìran kan, wọ́n á kọ́kọ́ gba èdè lẹ́nu wọn, wọ́n á gba àṣà àti ìṣe wọn, wọ́n á pa ìran yẹn rẹ́. Àwọn ará bíi tí ń wọlé sí wa lára díẹ̀díẹ̀. Wọ́n ti ń wọlé sí wa lára. Ṣé rí ohun tó ṣẹlẹ̀? Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀? Odidi. Ah! Àwọn people, ẹ bà èèyàn lójú jẹ́ o. Ẹ bá ní lójú jẹ́. 25 million. Òun ni wọ́n fi dí yín lẹ́nu. 25 million. Ah! Ẹ̀yin oníṣẹ̀ṣe Ìjẹ̀bú Òde. Tọ́, wọ́n ti challenge yín nísìnyí, wọ́n ní kẹ́ bọ́ síta, kẹ́ wá sọ̀rọ̀. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Ẹ̀yin ẹ wá bọ́ síta kẹ́ wá ṣàlàyé. Bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe kún yẹ́nẹyẹ̀nẹ, ẹ bọ́ síta, ẹ wá sọ ní gbangba. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin ènìyàn mi, ẹ gbé yẹ̀ wò. Èmi ọmọ yín náà ni. A kú òpin ọ̀sẹ̀. Ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àkàlàgbò TV. Ẹyẹ méjì ò kí ń jàṣà. Ẹ wo bó bá ṣe ń lọ lọ́kọ̀ọ̀kan ìjèjì, a máa mú wá fún yín. Ẹ ní láfún,